A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo ni forúkọ Olúwa o.
Hallelujah.
Ọjọ́ Friday rere mìíràn ló máa tún wọlé wẹ́rẹ́ yìí.
Ọlọ́run ẹ ṣé o.
A dúpẹ́ pé Ọlọ́run máa tún fún wa lórí ọ̀fẹ́ rẹ̀.
Olúwa ẹ ṣé o.
Lọ́dún tó kọjá, àwa náà ni.
àwa náà Bẹ́ẹ̀ni.
Lọ́dún yìí náà again, àwa náà tún rèé, kí wá ṣàwa nìkan àti àwọn tí wọ́n wò wá.
àwa
A máa dúpẹ́ o.
Olúwa ẹ ṣé o.
A kú ọdún Friday rere, ọdún ọjọ́ tí Jésù Kristi Olúwa
tí a kàn mọ́gi àgbélébùú fún ìwọ àti èmi láti lè ní ìgbàlà.
Gbàlà tó kúkú oró lórí igi àgbélébùú.
Olúwa ẹ ṣé. Ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ẹ máa ṣe o, torí mi ló ṣe jìyà.
A dúpẹ́ torí pé ó jìyà nítorí wa.
Bẹ́ẹ̀ni.
A sì yin Ọlọ́run fún ayé àwọn bàbá wa nínú Olúwa lábẹ́ ìdarí àwọn tí a fi ń ṣe ètò Orísun ojoojúmọ́ yìí, bàbá wa the Right Reverend Dr. Olúṣọ́ Olúgbénga Babátúnjí. Ògo ni forúkọ Olúwa fún ayé wọn o. A gbàdúrà pé iṣẹ́ ìránṣẹ́ wọn yóò túbọ̀ máa tẹ̀síwájú o.
Àmín Jésù.
Lónìí tí í ṣe ọjọ́ Friday rere yìí, àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí a máa yẹ̀wò náà ni Jésù tí kò ṣeé dá dúró. Ọ̀pọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a ó kà náà ni Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 10, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 38. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀.
Àmín.
Ikú àti sísin Jésù Kristi olùgbàlà, Olúwa jẹ́ kó sèso rere inú ayé wa.
Àmín.
Ọ̀rọ̀ náà tí a ó gbọ́, Bàbá, jẹ́ kó tún ṣe rere láyé wa.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìṣe àwọn Àpọ́stélì orí 10, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 38. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dá ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Àwa sì ni ẹlẹ́rìí gbogbo ohun tí ó ṣe ní ilẹ̀ àwọn Júù àti ní Jerúsálẹ́mù, ẹni tí wọ́n ń pa, tí wọ́n sì fi gbé kọ́ sórí igi. Òun ni Ọlọ́run jíǹde ní ijọ́ kẹta, ó sì fi hàn gbangba, kì í ṣe fún gbogbo ènìyàn, bí kò ṣe fún àwọn ẹlẹ́rìí tí a ti ọwọ́ Ọlọ́run yàn tẹ́lẹ̀, fún àwa tí a bàjẹ́, tí a bá jẹ, tí a sì bá mu lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Ó sì pàṣẹ fún wa láti wàásù fún àwọn ènìyàn àti láti jẹ́rìí pé òun ni a ti ọwọ́ Ọlọ́run yàn ṣe onídàájọ́ ayé ohun òkú. Òun ni gbogbo àwọn wòlíì jẹ́rìí sí pé nípa orúkọ rẹ̀ ni ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò rí ìmúkúrò ẹ̀ṣẹ̀ gbà. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Jésù tí kò ṣeé dá dúró. Jésù tí kò ṣeé dá dúró. Ó jẹ́ àṣà Kìrìsìtẹ́nì láti ṣe ìrántí àgbélébùú àti ikú Jésù Kristi ní ọjọ́ Ẹtì rere. Ọlọ́run fi ẹ̀mí mímọ́ àti agbára yan Jésù, èyí tí ó fún un ní àṣeyọrí lórí àìsàn àti iṣẹ́ àwọn ẹ̀mí èṣù nínú ayé àwọn ènìyàn. Àwọn Júù kọ̀ ọ́ gẹ́gẹ́ bí Mèsáyà. Bí wọ́n wá ọ̀nà bí wọ́n ṣe lè dá iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ dúró, wọ́n sì ṣàṣeyọrí láti mú kí wọ́n kàn án mọ́ àgbélébùú. Síbẹ̀síbẹ̀, Jésù kò ṣe é dá dúró nítorí pé Ọlọ́run ti jí i dìde ní ọjọ́ kẹta, àti pé ó farahàn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó sì pàṣẹ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti wàásù àti láti jẹ́rìí pé Ọlọ́run ti yàn án láti jẹ́ onídàájọ́ gbogbo ènìyàn, àti pé àwọn tí ó gbà á gbọ́ nínú rẹ̀ yóò rí ìdáríjì ẹ̀ṣẹ̀ wọn gbà. Kò sí ohun tí ó lè dí Jésù lọ́wọ́ láti mú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ṣẹ ní ayé àwọn tí ó wà, àwọn tí ó wà. Ǹjẹ́ òun ru èyíkéyìí ẹrù ẹ̀ṣẹ̀, àìsàn tàbí ìkọlù ẹ̀mí èṣù tàbí ohun kan tàbí òmíràn tí ó ń jẹ ọ́ ní ìyà? Sáà wá sọ́dọ̀ Jésù lónìí kí o sì gba ìdáríjì, ìwòsàn àti ìtúsílẹ̀. Gba Jésù tí kò ṣeé dá dúró kí o sì rí ìsinmi fún ayé rẹ. Yàgò fún àwọn ìwà ẹ̀ṣẹ̀ kí.
Kí o sì súnmọ́ Jésù Kristi fún ìgbàlà rẹ. Ohun tí à ń sọ, ẹ̀yin òǹwòran wa tí ẹ sì ń tẹ́tí sí wa, ni wípé Jésù kò ṣeé dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Ṣe bí àwọn Júù rò wípé àwọn ti ṣe àṣeyọrí, Wọ́n kọ́ bí Mẹ̀sáyà, wọ́n wọ́nà àti mú un, wọ́n rí i mú, inú wọn dùn, wọ́n fi ìyà jẹ, ọkàn wọn tún balẹ̀.
Àwọn pa á.
Paríparí ẹ̀, wọ́n lọ pa, wọ́n kàn mọ́gi.
Wọ́n fi kọ́ sórí igi.
Wọ́n fi kọ́ sórí igi.
Wọ́n fi ṣẹlẹ́yà.
Wọ́n fi ṣẹlẹ́yà, inú wọn sì ń dùn páwọn ti láṣeyọrí lórí ẹ̀.
Kí ṣe bó pera rẹ̀ ní ọba àwọn Júù?
Ọba àwọn Júù ni.
Ṣe bó ń ló lu olùgbàlà? Ó yá, agbára rẹ̀ là báyìí.
Ó sì kú, wọ́n tún ní kò tán yegede. Ṣe bọ́n ní Mẹ̀sáyà ni ó ṣe kú báyìí? Ṣó yẹ kó kú títí tí wọ́n fi lọ sin? Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run torí pé Jésù kò ṣe é dá dúró.
Ọba tí kò ṣe dá dúró.
Ọba tí ò ṣe é dá dúró ni. Wọ́n sin ní tòótọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó jí dìde. Àwa ń sọ wípé bí Jésù ò bá ṣe é dá dúró nínú sàárè, nínú kòtò òkú tán gbé sí, àá bó o bá ní Jésù, ò ṣe é dá dúró. Kí ló ti dòkú nínú ayé rẹ? Kò ṣe é Jésù ò ṣe é dá dúró.
Dá dúró.
Jésù ṣetán láti fàtu torí pé kò ṣe é dá dúró.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé ará nínú Olúwa, arákùnrin, arábìnrin, ó tiẹ̀ ń wora rẹ bí ìgbà tó jẹ́ wípé ìrètí ti pin. Ìrètí ò pin. Jésù tó dá ọ ní àwòrán ara rẹ̀, ọba ọ̀run, kò ṣeé dá dúró. Ohun tó rò pé kò ṣeé ṣe mọ́ yẹn, táwọn èèyàn rò pé àwọn fẹ́ fi ọ́ ṣẹlẹ́yà lé lórí, Jésù bá dé nínú ayé rẹ̀, á ṣe láṣẹ pé àwọn tó rò pé ó ti pin, àwọn náà wàá bọ́ gbégbá ọpẹ́, àwọn náà wàá bọ́ dúpẹ́. Torí nígbà tí Jésù jí dìde, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ, ló mu, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́rìí ló wà. Ó fẹ́ sọ fún ọ lónìí pé lórúkọ Jésù, àwọn ẹlẹ́rìí ohun rere tí Ọlọ́run ó ṣe nínú ayé rẹ, wọ́n ti wà lẹ́yìn kùlé rẹ.
Amen.
Mo ní lórúkọ Jésù, àwọn ẹlẹ́rìí ohun tó dára tí Ọlọ́run ó ṣe nínú ayé rẹ, torí pé kò ṣe dá dúró, wọ́n ti wà lẹ́yìn kùlé ilé rẹ.
Àmín lórúkọ Jésù.
Ohun gbogbo tó ti dàbí wípé ayé rò wípé àwọn ti pa kádàrá rẹ mọ́lẹ̀, Jésù ò ṣe dá dúró. Ìwọ kan fi lọ Ọlọ́run, fi sọ fún Jésù wípé wọ́n sọ wípé ò ṣe dá dúró lórí nǹkan báyìí, mo fẹ́ kó farahàn, mo fẹ́ kó bú jáde, wàá rí ìran Ọlọ́run wò, wàá sì rí agbára rẹ̀.
Àmín.
Mo fẹ́ kó fi ìgbàgbọ́ rẹ rọ̀ mọ́, pàápàá jùlọ ní àkókò yìí tá à ń ṣe ikú àti àjíǹde Jésù. Lágbára Ọlọ́run, wàá rí ìfarahàn agbára Olúwa.
Àmín Jésù.
Wàá rí ìfarahàn agbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ò ṣe é dá dúró. Ẹnikẹ́ni tó rò pé òun lè dá dúró, irọ́ ni, òun ò lè dá dúró.
Bóyá ẹnìkan tiẹ̀ ń wora ẹ̀ ń bẹ̀ yẹn wípé ayé ti dá mi dúró sójú kan.
Irọ́, ìgbéga rẹ ti dé.
Mo ti kàwé tán, mo tí ì lọ ìtẹ̀síwájú.
Àwọn tó fẹ́ fiṣẹ́ lé ọ lọ́wọ́ ti dé. Ìwé ìpè síṣẹ́ rẹ wọ́n ti fi fún ọ.
Mo tiẹ̀ ti Ẹnìkan ní à, èmi náà wù mí náà pé èmi náà kémi tiẹ̀, èmi náà tiẹ̀ máa fi àwọn ẹ̀bùn ẹ̀mí hàn kó jẹyọ láyé mi.
Yóò jẹyọ. Ó láti fìgbàgbọ́ sínú Ọlọ́run ni.
Ó wá dàbí ẹni pé ó dúró sójú kan.
Ó dúró sójú kan.
Jésù rẹ
Jésù ṣe dá dúró. Ìwọ ṣàgbàgbọ́, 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 ìyanu yóò ṣẹlẹ̀.
Bí ìwọ bá gbàgbọ́, ìwọ yóò rí ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Bàbá olóore ọ̀fẹ́ jùlọ, àwa ọmọ rẹ ṣe la dúpẹ́ torí pé ẹ dára sí wa. Bí àwọn ènìyàn wa ṣe ń wá sí ọ̀dọ̀ rẹ lónìí, Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n.
Àmín Jésù.
Sọ wọ́n di tìrẹ ní tòótọ́.
Àmín Jésù.
Ohun gbogbo tí ayé rò pé àwọn ti dá dúró lórí ayé wọn, Ọlọ́run, ó yá kó bẹ̀rẹ̀ sí sáré tètè.
Àmín Jésù.
Ìmúṣẹ ìlérí ọjọ́ tó ti pẹ́ lórúkọ Jésù, ó yá kó hàn nínú ayé wọn.
Àmín Jésù.
Bàbá, ọwọ́ agbára yín, ikú yín lórí igi àgbélébù, èyí tí à ń sọ nípa rẹ̀ lónìí, lórúkọ Jésù, tẹ́ ẹ sì jíǹde níjọ́ kẹta, ẹ jẹ́ kí agbára yìí kó hàn nínú ayé àwọn ènìyàn.
Àmín Jésù.
Gbogbo tó ti dòkú kó di ìyè.
Àmín.
Ògo ni forúkọ ọmọ yín.
Hallelujah.
Ògo ni forúkọ ọmọ yín.
Hallelujah.
Àkókò àjíǹde yìí kò ní jẹ́ àṣemọ fún wa.
Àmín Jésù.
Lámọ̀dún kákà wáyé nínú rẹ̀.
Àmín Jésù.
Torí ta.